Ẹ káàbọ̀ sí ẹ̀kọ́ kíkà ojoojúmọ́ ti ìjọ Ẹ̀dá Tuntun. Òní, ọjọ́ 10 oṣù keje ọdún 2025. Àkòrí: Gbẹ́kẹ̀lé Ọlọ́run. Ìwé orin, orin 3, 5, 2. Wọ́n ò sún mọ́ Ọlọ́run.
Wọ́n sún mọ́ Ọlọ́run, wọ́n sún mọ́. Bó tilẹ̀ ṣe pọ́njú ló mú mi wá. Síbẹ̀ orí mi jẹ́, wọ́n sún mọ́ Ọlọ́run, wọ́n sún mọ́.
Ẹ̀kọ́ àkúsórí. Ìbùkún ni fún ẹni tó gbẹ́kẹ̀lé Olúwa, tí ó sì fi Olúwa ṣe ìgbẹ́kẹ̀lé rẹ̀. Ìwé Jeremáyà orí 17 ẹsẹ̀ 7. Bíbélì kíkà. Ìwé Jeremáyà orí 17 ẹsẹ̀ 5 dé 8. Báyìí ni Olúwa wí, ègbé ni fún ẹni tó gbẹ́kẹ̀lé ènìyàn, tí ó fi ẹlẹ́ran ara ṣe apá rẹ̀, ẹni tí ọkàn rẹ̀ sì ṣí kúrò lọ́dọ̀ Olúwa, nítorí pé yóò dàbí aláìní ní aginjù, tí kò sì rí pé rere ń bọ̀, ṣùgbọ́n yóò gbé ibi ìyàngbẹ ilẹ̀ wọn nì ní aginjù, ilẹ̀ iyọ̀ tí a kì í gbé inú rẹ̀. Ìbùkún ni fún ẹni tó gbẹ́kẹ̀lé Olúwa, tí ó sì fi Olúwa ṣe ìgbẹ́kẹ̀lé rẹ̀. Yóò sì dàbí igi tí a gbìn lẹ́bàá omi, tí ó na gbòǹgbò rẹ̀ lẹ́bàá odò, tí kì yóò bẹ̀rù bí òru bá dé, ṣùgbọ́n ewé rẹ̀ yóò tutù, kì yóò sì ní ìjayà ní ọdún ọ̀dá, bẹ́ẹ̀ ni kì yóò dẹ́kun láti máa so èso. Ẹ̀kọ́. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn lónìí ni wọ́n gbé ìgbé ayé wọn nípa gbígbára lé àwọn ènìyàn, owó tàbí okun ara ẹni. Ṣùgbọ́n Bíbélì sọ gbangba wípé nígbà tí ẹnìkan bá fi ìgbẹ́kẹ̀lé rẹ̀ sínú ènìyàn tí ó bá sì gbàgbé Ọlọ́run, irúfẹ́ ènìyàn bẹ́ẹ̀ yóò dàbí ewéko gbígbẹ nínú aṣálẹ̀. Wọn kò ní ṣe àkíyèsí nígbà tí ìbùkún bá dé, nítorí pé a gbìn wọ́n sí ibi ilẹ̀ gbígbẹ tí ó ṣófo. Gbígbẹ́kẹ̀lé ènìyàn ju Ọlọ́run lọ yóò jẹ́ kí ìgbẹ́kẹ̀lé ènìyàn já sí òfo àti kí ó sì dààmú nígbà tí ìpèníjà bá dé. Ọlọ́run fi àwòrán dídára hàn nípa ẹni tó fi ìgbẹ́kẹ̀lé rẹ̀ sínú rẹ̀. Irúfẹ́ ẹni bẹ́ẹ̀ dàbí igi tí ó ní agbára tí a sì gbìn sí etí odò omi. Kódà nígbà tí ooru tàbí ọ̀dá bá dé, igi náà yóò wà láàyè, gbòǹgbò rẹ̀ jinlẹ̀, ó sì kan omi, àti ewé igi náà yóò sì máa tutù mìnìmìnì, yóò máa dàgbà, yóò sì máa so èso. Kódà ní ìgbà ọ̀dá, nígbà tí a bá fi gbogbo ayé wa gbẹ́kẹ̀lé Ọlọ́run, ayé wa yóò ní okun, àlàáfíà, yóò sì máa so èso, kò ní fi ṣe ohunkóhun tí ó lè máa ṣẹlẹ̀ ní àyíká wa. Ìyàtọ̀ rẹ̀ hàn gbangba. A lè yàn láti máa gbé ìgbé ayé ìnira nípa fífi ìgbẹ́kẹ̀lé wa sínú ènìyàn àti nínú okun ara ẹni, tàbí kí a yan síso èso. Nígbà tí a bá fi gbogbo ìgbẹ́kẹ̀lé wa sínú Ọlọ́run, òun ni orísun omi tí ó ń so ààyè wa dọ̀tun. Nígbà tí a bá sún mọ́ nínú àdúrà, ìgbàgbọ́ àti ìgbọ́ràn, ayé wa kò ní mọ wàhálà. Kódà nínú ìjì ìrumi ayé yìí, ayé wa yóò dúró pẹ̀lú okun Ọlọ́run. Ẹ̀kọ́ àmúrelé. Gbígbẹ́kẹ̀lé Ọlọ́run fún wa ní okun àti àlàáfíà kódà ní ìgbà ìṣòro. Àdúrà. Ọlọ́run, ràn mí lọ́wọ́ láti ní ìgbẹ́kẹ̀lé pípé nínú rẹ. Ṣe mí ní igi tí a gbìn sí àbá omi ìyè rẹ, kí n lè dúró ní olótìtọ́, kí n sì ní okun ní gbogbo àkókò mi ní orúkọ Jésù. Àmín. Títí di ọ̀la, ó dàbọ̀.